Hello everyone, welcome to 2024. Welcome to Toyeen Talks 2024. Thank you all for coming. Thank you for last year 2023. Mo dey expect the same support and the same love for this 2024. May this coming year be filled with success, with happiness, and all the things that make life beautiful. Happy New Year to you and your loved ones.
Ẹ gba nǹkan tí mo sọ fún yín. Ẹ lè máa bú Lizzy bó ṣe wù yín. Ah, Lizzy Anjorin kìíní kan, Lizzy Anjorin kìíní kan, ó lè má dá yín lóhùn. Àwọn ìjọ tó bá ti fọkọ ẹ̀ sí ìyẹn lẹ́ máa fi mọ̀ wípé ohun tọkọ ẹ̀ bá fẹ́ ló dàbí pé òun náà máa ń fẹ́. Ohun tí ọkọ ẹ̀ bá ṣe ló dàbí pé inú tòun náà máa ń yọ sí láti ṣe. La ṣe ń sọ pé àní àmì ò ní kọ́pẹ́ Lizzy o. Fọlá kọ́kọ́ lọ bẹ Làtí náà, tí Làtí bá ti ní òun gbọ́, òun gbà, gba nǹkan tí mo sọ fún yín, Lizzy náà máa gbọ́, máa gbà ní. Torí ọmọ tó ní respect ọkọ ẹ̀ ní. Nínú tẹ́mi sì ń rí o, nínú tẹ́mi sì ń rí o, ẹ rí pé ọmọ tó ní respect ọkọ ẹ̀ ní. Ẹ gbàgbé pé bóyá owó òun ò fi towó ṣe. Tó bá ti dọ̀rọ̀ ọlọ́kọ dé, kí lọkọ mi fẹ́ ṣe? Nǹkan báyìí lẹ fẹ́ sà, ok, nǹkan báyìí ní ká ṣe. Ọ̀ní Lizzy nìyẹn. Ṣe understand? So èmi ti mọ̀ pé tá a bá ti fọgbọ́n mú Làtí mọ́lẹ̀ wípé báwa dáríjì ọmọ yìí, tí Lizzy kékeré ni, Lizzy náà gbọ́. Àmọ́ ńgbà tá a dẹ̀ sọ fún. No, I'm coming, okay.
Okay.
Tá a dẹ̀ sọ fún tí Lizzy náà dẹ̀, tí òun náà dẹ̀ yarí pé òun ò lè bẹ Làtí.
TV.
No, that is busy, okay. That is fun. I'm coming, okay. Ńgbà tá a dẹ̀ sọ fún mi pé ah, solution rèé, Fọlá, solution rèé, gbàgbé ilé tẹ̀lé ìfẹ́ kọ́ fún ẹ níyì ń purọ́ ni. Ọ ti rí pé ó ti purọ́ mọ́tò, wọ́n wá lóun fẹ́ kọ́lé fún ẹ, irọ́ náà ni gbogbo ẹ. Gbé jẹ́ ká lọ bẹ ọkọ ẹ náà. Àwa yìí ready, àwa yìí ready láti bá ọkọ ẹ sọ̀rọ̀. Èmi ò gbọ́dọ̀ sọ lọ́jọ́, mo ní kì í ṣe pé bíbẹ̀ tá a fẹ́ lọ bẹ Làtí, kì í ṣe pé ẹ fẹ́ fẹ́ ra yín padà bọ́lọ́bẹ́ ni yìí kí ọ̀nà lè là fún ẹ. Mo sọ gbogbo ẹ̀ fún wàláì, mo sọ débi wípé tí ò bá bẹ Làtí, á rí ìgbẹ́lẹ̀, á pè ní porridge. Kí ni mo sọ fún yín? Á rí ìgbẹ́ ní ilẹ̀, á pè ní porridge tí ò bá bẹ Làtí. Mí ní purọ́ fún yín. Tó bá lóun ò ṣe Làtí, irọ́ ló pa. In the sense that àwọn kan lè máa sọ pé bóyá Làtí filẹ̀ pẹ̀lú ọmọ, but ó mọ̀ gbà tí Làtí ń lọ sọ́dọ̀ Lizzy ní nǹkan tá à ń gbọ́ o, tó bá jẹ́ lóòótọ́, wọ́n jọ plan ẹ pé lọ bá Lizzy, kó lọ gbá Lizzy, kó lọ gbowó ẹ̀, kó wá máa fi tọ́ àwa. So gbogbo epo lọ yẹn, èṣù tó wà láàrin ẹ̀, èṣù tó ní ní májì ló fìyà jẹ. Àmọ́ kí èṣù má bàa fìyà jẹ ju bó ṣe yẹ lọ, ńgbà tí wọ́n bá jókòó pẹ̀lú ọkọ tiẹ̀ tó ní ó yá lọ bá ara obìnrin kan, kẹ lọ gba, kẹ gba gbogbo owó ọwọ́ ẹ̀, kẹ máa kó wá fún mi. Ṣé gèyà ẹ máa ra sà kò ní kókó wá fún mi. Ó mọ̀ pé ìwọ gan èṣù yẹn á wá kó ẹ. Àmọ́ the only thing tó lè ṣe níbi tá a wà yìí, níbi tó dé yìí, jẹ́ ká mọ bá a ṣe máa bẹ máàlù yìí. Ńgbà tá a bá bẹ máàlù yìí tán, Lizzy kékeré ni títí yẹn. Làtí ò lè sọ pé Lizzy, nǹkan tí mo fẹ́ rè, kí Lizzy má gbọ́ sí lẹ́nu. Ẹ gbàgbé pé bóyá ó lówó lọ́wọ́ àbí kínní. Òkèèrè láti mọ dídùn ọbẹ̀. Ntí Lizzy lè ṣe, èmi mọ̀. Tí Làtí bá ní pé má gbà, Lizzy ò ní gbà. Tí Làtí bá ní pé òun gbà, Lizzy á gbà. Jẹ́ ká kọ́kọ́ mú Làtí mọ́ra, jẹ́ ká kọ́kọ́ bá Làtí sọ̀rọ̀, ká bẹ́ dáadáa. Bó bá ṣe pé kí irú àwa wọ̀nyí náà ká gbé ìjálẹ̀, ká bẹ Làtí pé Làtí bá wa dáríjì ọmọ yìí. Èmi ò wá rí Làtí yẹn bẹ́ẹ̀ tó burú, ká má purọ́. Ẹ̀rí pé ẹni tó ní sùúrù ni, ẹni tó tẹ̀lé, tó lápọn, tó ká láyé, tó wálé ayé máyà. Eléyìí á ṣe á easy láti bẹ. Jẹ́ ká bẹ́ni yìí sọ̀rọ̀. Ìgbà tá a ti ń sọ, Lizzy kan ti ready àti accept Fọlá olórí burúkú. Inú ṣẹ́yìn tí bá ń bú Fọlá sí, ẹ má bínú, inú ẹ̀ kàn bí mi ni. Lizzy tí ó ti túraká wípé ọ̀nà tí ẹ pàgbé yín ká fẹ́ gbégbà yìí la máa tẹ̀lé. Kò dìgbà tó bá sọ̀rọ̀ síta sẹ́nu ká tó bá sọ̀rọ̀ síta kẹ́ tó mọ ohun tó fẹ́ ṣe. Action speak louder.
Ó ti fi action yẹn lẹ̀ pé yes, mo ti tẹ́wọ́, ìwọ ọmọ Fọlá ìdá, jẹ́ kí n gbà ẹ́, jẹ́ kí n embrace ẹ. Olórí burúkú Dorcas málùjó mọ́ gbogbo donation náà bá fọ́ gbogbo ẹ̀. Ah, ẹ má jẹun súnmọ́ Lizzy o, tó bá dọ́dọ̀ Lizzy, Lizzy máa pa ni. Yẹ kóra ẹ yẹ sọ orí burúkú. Lizzy àwa pa àwa dẹ̀ wá dúró ń bí. Lizzy ti tẹ́wọ́ báyìí pé kákàn gbé Fọlá, ká wá gbé sóun lọ́wọ́, kóun dẹ̀ change ayé sí orí burúkú tí àwọn Dorcas fi ń gbé ṣe yìí. Ó tán. Ah, kò mà sí ohun tí mo sọ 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 sọ, mo fẹ́ sọ tó 2 weeks lọ́bẹ̀ lọ́bẹ̀ láti mo ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ti ready láti gan bó ṣe ṣe kí láti gan ti ready àti accept ẹ pé à kò sí náà, ẹni tó bá bímọ fún ni ó kọjá àlẹ́ ẹni. Kí ni mo wí? Invariably, nǹkan tó ń sọ ń bẹ̀ ni pé ẹni tó bá bímọ fún ni, ìyàwó èèyàn náà sì ni. Láti náà ó ṣeé ṣe kí láti náà ti dúró pẹ̀lú action tá à ń rí tí Lizzy ń gbé. Ah, Ọlọ́run, Fọlá kò wà láì tí n bá ṣe ìpè fún ẹ nísìn, ó máa máa mú ẹni, nítorí láti ìgbà tẹ́gbà àti Lizzy ti wà, tí mo ti wà lọ́nláìnì yìí, Lizzy ò appreciate mi tó ìgbà tí mo sọ pé kò lọ bẹ̀. Ah, inú ọmọ yẹn dùn, ẹ rí i pé inú ẹ̀ dùn lọ́jọ́ yẹn. Ó sọ̀rọ̀ báyìí rí ń bọ́. Mo ṣe ó change orúkọ mi ní straight, mo di bọ̀dá, mo ní ah, ọ̀ṣẹ́ ọmọ yìí. Àwa ń bẹ Fọlá, lọ́bẹ̀ mánu yìí, lọ́bẹ̀ mánu yìí, lọ́bẹ̀ mánu yìí, jẹ́ ká tètè ṣe settle kínní yìí. Wèrè ẹ̀ tó wá jáde lánàá, olórí burúkú Fọlá tó wá jáde lánàá. Ẹ ní lọ́kọ bíi Làtí o. Kí ni Làtí ṣe? Àti bíbà la gbọ́ tó pé ọkọ lu ìyàwó pa. Kí ni wàhálà Làtí ṣe? Orí Facebook la gbẹ́ pẹ́ nìkan ní ọmọ kan ṣoṣo àbóníyàwó kan ṣoṣo, ó dẹ̀ lu ìyàwó yẹn pa. Kí wàá ní Làtí ṣe tí a lè fi rí ẹ̀ tọrọ fún ọmọ wa? Orí bíbá yìí náà ló ti sọ ẹnu ara ẹ sọ pé Làtí ra mọ́tò fún ẹ. Kí wàá ní Làtí ṣe? Ilé tó ń gbé, ibi báyìí náà ló ti fẹnu ara ẹ sọ pé Làtí ra AC síbẹ̀ kó o máa gbọ́ gba atẹ́gùn òtútù dáadáa, AC sára. Kí wàá ní Làtí ṣe? Ibi náà láti gbẹ́ pé gbogbo ọmọ tó bí dó gbogbo ẹ̀ náà àti ìmọ̀ tó jẹ́ ti Làtí o, bọ̀kátì ẹ̀sẹ̀ gbẹ́ pé kan wá jẹ́ ti Làtí. Ibi ìlàgbẹ́ pé Làtí ti ń take care tó dẹ̀ ń take care ọmọ tó bí fẹ́ni ẹlẹ́ni. Kí wàá ní Làtí ṣe? Àmọ́ wọ́n wá ń tì í, wọ́n ń tì í. Ok, wọ́n wá ń tì í, wọ́n wá ń tì í nígbà tó jẹ́ pé òun náà fi ń gba owó. Ọpọlọ tí ọ̀dẹ̀ wá pé dáadáa kó wòó pé ọjọ́ ọ̀la ń kọ́ ń tẹ́ni yìí ń sọ yìí, ẹni yìí ó mà wà intelligent, ẹni yìí àgbàlagbà mà ní, kó tó lè jáde kó tó sọ pé kóun lọ bẹ Làtí, ó mà ní nítorí. Kí ni Làtí ṣe tá a máa fi sọ pé Làtí ṣe nǹkan tí ò dá fún Fọlá? Ẹ jáwọ́ náà, kí ló ṣe? Ò ní mọ́tò, ra mọ́tò fún ẹ. Ò nílé, ó gbalé fún ẹ. Òun kọ́ ló bímọ, ń tẹ̀kẹ́ ọmọ. Kí ló tún kù tó tún wá? Àwọn ojú kòkòrò òwò náà ló tún wọ pẹ̀lú ẹ̀ ìpè lọ fẹ́ Lizzy kò lè kówó wálé. Ó dẹ̀ ti fẹ́ Lizzy náà nìyẹn, ó ti bímọ, ṣé kó wálé Lizzy ọ̀hún lọ ni? Ẹ ìwọ ibi tó ìwọ sórí táwọn kan bá ń pọ́n ẹ lépo fine, wọ́n kàn ń tàn ẹ ní o, wàláì tàláì, wọ́n tàn ẹ gidi ni. Ọ̀dẹ̀ èèyàn lájẹ̀ ń tàn ẹ jẹ, màá bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ lénìí. Ọ̀dẹ̀ èèyàn ló máa rí ẹ nílẹ̀, ló máa rí Lizzy nílẹ̀, táwa lòun mú ẹ. Kì í ṣe pé bóyá kínní, ṣé ti beauty ni a fẹ́ kọ́, a fẹ́ fi compare ni? Gbogbo iná lẹ́nu fítà. Ṣé ti body ni? Àbí pé gẹ́gẹ́ pé kóbìnrin kan yọ̀dí gẹ̀gẹ̀rẹ̀ bíi wèrè yẹn ni kínní ni? Wọ́n bá wo Lizzy, wá rí pọ́nmọ tó sígbọnlẹ̀ délẹ̀ ni. Ṣé ti beauty ló fẹ́ sọ ni? Ṣé ti ṣẹ́ ni? Ṣé ti káwá mọ kódó ni la máa fi compare pẹ̀lú Lizzy? Ṣé ìwọ tẹ̀ mọ bọ́ ṣe ń gbókó sẹ́nu? Àìmọye ní eré ẹ̀ ní Lizzy tó máa display lóríṣiríṣi. Ó ṣeé ṣe kó jẹ́ pé gbà tí Láti gan bá ń bẹ̀ẹ̀ sùn, ó kàn máa sùn bọ̀rọ̀ gidi ní. Ìgbà tí Lizzy bá máa ṣiṣẹ́, tó kọ́kọ́ gbé okó dání, tó fẹ́ pọ̀ ṣe jogging ball, tó fọwọ́ ra ìpọ̀ ródóródó, tó mú páìpù tó kì bọ ẹnu. Ìwọ ọmọ gbogbo ìyẹn ṣe sòkí náà fẹ́ fi pick ẹ.
Jokes apart, kí náà fẹ́ fi pick ẹ? So inú tí ò yé wọ nìyẹn, ipe ọkùnrin máa ń wá obìnrin tó bá ní respect fóun. Ṣé respect ló ní ní Lizzy òní fún Láti o? Lizzy lè wà búrú àwa báyìí, gbẹ̀tọ̀ ọkùnrin tó fẹ́ sílé àrí bó ṣe ń pọ́n mànù yẹn lé, adẹ̀rí bí wọ́n ṣe ń pọ́n mànù ọ̀hún lé, the same man tó ń béèrè lọ́wọ́ ẹ pé báwo ló kó ẹ ṣe rí, wàá rí pé ìyàtọ̀ wà ń bẹ̀. Ńgbà tí Láti náà débẹ̀ lóòótọ́, ó sì kọ́kọ́ ló lè kọ́kọ́ rò ó pé jẹ́ kí n lọ gbá bọ̀bọ̀ ọmọ yìí nítorí Fọlá, jẹ́ kí n lọ gbá. Àmọ́ ń bò débẹ̀ tó rí treatment, tó rí bó ṣe ń kẹ́ òun, tó rí tíyàwó tóun rò pé kóun wá gbá tó jí tó kúnlẹ̀, tó rí pé òun fẹ́ sọ̀rọ̀ ó ń pe yẹsà, tó rò pé òun fẹ́ jáde, ó ti bá òun dress aṣọ, ó ti ayọ̀nù ẹ̀. Ìgbà tí Láti máa kọ́kọ́ dé ọ̀dọ̀ Lizzy, ó dọ̀tí, tó dé ọ̀dọ̀ Lizzy, ó dọ̀tí, ó dọ̀tí débẹ̀ ni. Lizzy gbọn aṣọ ìdọ̀tí yẹn kúrò, ó gbé ọ̀pàlẹ̀ lọ́wọ́ bíi gold ni, damask lóríṣiríṣi. Ṣé bàtà ló fẹ́ sọ ni? Tó bá jẹ́wọ́ náà lọkùnrin ni, wàá rò lẹ́ẹ̀mejì kó tó padà síbi tí tó ti ń bọ̀. Ó dẹ̀ ti wà ń bẹ̀ nìyẹn. Ọgbọ́n náà ló máa fi mọ bó ṣe máa bẹ. Ìwọ wá wò wọ́n sìn Láti. Mo mọ̀ pé njọ́ tó bá kọ́kọ́ gbọ́ voice note ẹ̀ ń ta, ó ṣeé ṣe kó lọ yàgbẹ́ gburugburu bí ìyá wọn ní Odo Nation. Njọ́ tó bá gbọ́ tí Sọjí kọ́kọ́ play voice note ẹ̀, I'm sure pé ó máa kọ́kọ́ lọ bọ́ sí toilet, ó máa kọ́kọ́ yàgbẹ́ ná. Kí ló ń gbọ́ yìí? Ṣé pé ọmọ yìí record mi gbogbo nǹkan tí mò ń sọ? Ó dẹ̀ lọ gbé fún bí enemy ní Sọjí àti Dọ̀kásì jẹ́ fún Láti. Ó dẹ̀ lọ gbé fún ọ̀tá òun pé kó máa play ẹ̀, kó máa fi òun ṣe yẹ̀yẹ́. Ó ṣeé ṣe kó lọ ya ìgbẹ́ tó jẹ́ pé ìgbẹ́ olómi, bóyá ní bàbá ní bàbá, bóyá ìgbẹ́ líle ló yà tẹ́lẹ̀ ọjọ́ yẹn. I'm sure pé ó ṣeé ṣe kó lọ sí toilet lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo system ẹ̀ máa kọ́kọ́ dàrú ná. Ó jẹ́ni tó strong ni. Bóyá gbogbo ìgbà tó ń yàgbẹ́ gbogbo tó ń ronú, bóyá yẹn ń kiss ẹ̀, tí yẹn ń fọwọ́ pa lára, tí yẹn náà bá ń sunkún, "Ẹ má worry daddy, á dà lágbára Ọlọ́run, ẹ má worry." Ìyẹn lẹ wá ní kókó kọ̀ fílẹ̀ lójijì. Ó gbọ́ tó sọ pé ìgbà ìṣòro làámọ̀ ọ̀tá làámọ̀ rẹ̀. Ìgbà ìṣòro ní ìgbà tó gbé voice note ẹ̀ jáde tí gbogbo wa ń fi ń ṣe yẹ̀yẹ́ bí àwa support Lizzy gbà yẹn, later turn back. Ìgbà ìṣòro làámọ̀ ọ̀rẹ́. Ìgbà tó ń play voice note ẹ̀ tí ò rí rí, ó ṣeé ṣe kó ti máa ronú pé àbí kí n lọ para mi ni. Bóyá Lizzy ló ń sọ fún pé á lọ, á tàn, ẹ má worry daddy wa, ẹ má worry, lágbára Ọlọ́run eléyà lọ. Bóyá kí bàbá tó ronú, ó ti gbọ́yàn sí lẹ́nu, ó ti fọyàn gbá lẹ́kẹ̀ẹ́, bàbá rẹ́rìn. Kò sẹ́ni tó kò sọ́kùnrin gidi tó máa rọ́yàn tí ò ní wọ́n mọ̀. Bóyá kí bàbá tó ronú, ó ti ní ó yá, ó ti ti bàbá lu bẹ́ẹ̀dì, ó ti gbàró di bàbá, ó ti gbẹ́pọ̀n bàbá, ó ti fọwọ́ gba pẹ́pẹ́pẹ́. Èèyàn kan ń dóbò kó tún ronú ìbínú ni. Bóyá gbogbo wàhálà yẹn lọmọ yẹn fèsì ńgbà yẹn. Ọmọdé tí bàbá dẹ̀ ti bọ́nu gbogbo ẹ̀ ń sìn, ojú tiẹ̀ ti já. Táwọn kan bá sọ pé ò wá offend Láti, ajẹ́pọ̀ lórí burúkú àwọn tó fẹ́ kó kó sínú kànga ló máa sọ bẹ́ẹ̀ fún ẹ. Sórí o lè mí pé o kì í ṣe speaker, o dẹ̀ kì í ṣe blogger ni. Sórí nǹkan táwọn èèyàn fi ń jà jù òun ni voice note yẹn. Kò sẹ́ni tó gbàdúrà pé kó play voice note òun. Tó bá rí àwọn tó play voice note ẹ̀ bí ṣé gèyà, ó sì sọ lánàá nínú ṣó tó ṣe ipò òun ò mọ̀ pé bàálù òun fún record òun. Kò sẹ́ni tó like ẹ̀. Bọ́n àti bàálù tó ṣe jẹ́ pé the same thing, warrior ni wọ́n tẹ́lẹ̀. Ó sì sọ lánàá pé ó fẹ́ bú bàálù pa ipò record òun pẹ̀lú pọ́n tó jẹ́ speaker nìyẹn o, tó jẹ́ pé gbogbo àwa speaker ti mọ̀ pé recording la máa fi ń jà ní. Káwá wọ neutral person tó jẹ́ pé kò tiẹ̀ kò lápọn, agídí gan ló fi ń sọ̀rọ̀, kọ́ wá náà ń play voice note ẹ̀. Àdẹ̀wà ń sọ fún ẹ pé try kó bẹ máàlù yìí lórí nǹkan ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, ẹjọ́ plan ẹ̀ náà ni. Ó dàbí pé èèyàn méjì kan náà lọ jalè, kan plan kan lọ jalè, kíkan wá dúró kó kíkan wá sá lọ, kan wá mú ìkan. Ìgbà tó dé police station, Ìkejì tí tó sá lọ kò wá yọjú, ìtàn mú ìgbóyà wọn wá filẹ̀. Ìgbà tán filẹ̀ tán wá lówó lọ́wọ́. Ìtó sá lọ wá ń sọ pé ẹ adẹjọ́ lọ́jà lè ní o, adẹjọ́ lọ́jà lè ní o, ṣé kò yẹ kó fèmí náà ní nǹkan? Bó ṣe rí ni ẹjọ́ plan ni pé kẹ lọ gbá Lizzy ní pé nǹkan tá à ń gbọ́ o. Ìbẹ̀lẹ̀ Ọlọ́run dẹ̀ ti ní pé irọ́, ìwọ ọlọ́mọ, ibi tó ti máa ṣe oríire títí ẹ rèé. My daddy, ẹ kálẹ́ sà.
Ẹ bá fẹ́ gbàgbó yìí nìka, Mr. Sunday Omiyan.
Ẹ kálẹ́ sà o.
Ṣé ẹ gbọ́ mi dáadáa?
Àdó bẹ́ẹ̀ ni sà.
Pẹ́ púpọ̀.
Bẹ́ẹ̀ ni, àgbẹ̀ ń sà.
Ṣé rí, ó mà ṣe o, ètè gbàgbé ìbòsí láti wá dégbà láti ẹ̀ ó wá káwọlé rí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan téèyàn bá ti ẹ̀yìn téèyàn ò bá ti pilẹ̀ dáadáa, ẹ̀kúnlé àbámọ̀ lẹ máa já sí.
Dàgbọ́rọ̀.
Ẹ wò mí bàbá.
Yes sir.
Ṣé rí Sàríù jẹ́ra ọmọ yẹn, ṣùgbọ́n nípa ìwà wọn la máa fi dá wọn lẹ́jọ́.
Lágbọ́rọ̀ lọ́run.
Ọmọ Abbeywood mi ò lè bí lọ́mọ, I'm just in my 50s, ṣùgbọ́n mo lè gbà lọ́mọ ẹ̀gbọ́n.
Dáadáa.
Ṣùgbọ́n tí bá tún wá yára bímọ, ara àwọn ọmọ ọ̀rẹ́ mi míì tó ti ń ṣèyàwó nígbà táwọn tètè bímọ. Tó ti yé yín?
Yes sir.
Ṣùgbọ́n mo lè gba gbogbo àwọn tá à ń sọ yìí lọ́mọ ẹ̀gbọ́n tó ò gbọ́dọ̀ dúró wojú mi torí bábúrò ìyá wọn àbábúrò bàbá wọn ni máa jẹ́.
Láéláé.
So kí ni mo fẹ́ kórìíra wọn fún? Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ̀ ń wò wọ̀nyí, tẹ́ bá ń gbọ́ apanimáyọ̀dà, bàbá, ìbílẹ̀ wà tí Ṣọlá ti sọ̀rọ̀.
Yes sir.
Ṣọlá sọ̀rọ̀ ipe ọmọ Abbeywood, bóyá ẹ gbàgbé ni, òun àti ọkọ ẹ̀ náà sì jọ ń ní àjọṣepọ̀. Ọmọdé yìí dẹ̀ record ọkọ ilé tó ń lájọṣepọ̀ pẹ̀lú òun, ó dẹ̀ gbé lọ fálẹ̀.
Kò tọ́ ni.
I don't know what she was trying to prove. Ẹ jọ̀ọ́, èèyàn máa ń débì kan, ó máa ń yíṣẹ̀ padà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ń bú ẹtù, orí á máa ro awo. Ṣé bí ẹbí kan náà ni Ṣọlá ti jáde?
Bẹ́ẹ̀ ni.
Kó gbé ọ̀rọ̀ ilé bàbá ẹ̀ wá, kó gbọ́rọ̀ lé ìyá ẹ̀ wá, àbí kò ní bí bàbá àti ìyá ẹ̀ náà ṣe lò?
Ó ní
Fẹ́ gbọ́. Ìwọ lè gbé ọ̀rọ̀ lé onílé, ọ̀rọ̀ lé ọkọ ẹ̀, àtọ̀rọ̀ orogún ẹ̀, ó gbé wá sí gbangba. Téèyàn bá wá jọmọlúàbí tó ti ń wo ọ̀rọ̀ yẹn sáà, tó dẹ̀ mọ̀ yìí pé ó kéré jù àti ìlè sọ o. Àwọn kan ní rárá, àwọn kan lẹ́yọ kan, ó ní ọmọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ ro tara ẹ̀ tó ti rórẹ́ ẹ pin, ó jára ayé mọ́. Ọmọdé yìí ń kọ́ ilé bàbá ẹ̀ ni. Ó bá di lọ́la tọmọ yìí bá ní nǹkan rẹ̀ ṣe, ẹnu ọ̀nà lè bàbá ẹ̀ náà máa ta tẹ́ǹtì sí.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tí ìyá ẹ̀ bá dẹ̀ dáa, ẹ má gbàgbé o. Òun lọmọ ẹ̀ ń wùyàn o.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣeé ṣe kí wọ́n wà ń bẹ̀. Ó ṣeé ṣe kí wọ́n má sí ń bẹ̀ mọ́jọ́ náà. Ọmọ yìí àṣesílẹ̀ làbọ̀ á bá ọmọ yìí náà máa nàka sí pé ọmọ tí ìyá ẹ̀ ṣe báyìí, ọmọ tí ìyá ẹ̀ ṣe báyìí ni. Ó ronú gbogbo yẹn, ó mọ̀ yí pé ibi táwọn ará bí yìí ń bọ̀rọ̀ lé bàbá ọmọ mi lọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ fi ọ̀rọ̀ yìí sílẹ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ yìí mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Ó sọ bẹ́ẹ̀, wọ́n ti ń finá sí bẹ́ẹ̀ nínú ẹ̀ ń dùn. Wọ́n ti ń balẹ̀ bàbá ọmọ ẹ jẹ́ bẹ́ẹ̀ nínú ẹ̀ ń dùn. Now ẹ ti wá jó ijó yẹn, ó ti yẹ kó hàn sí ẹ yí pé ìjà personal eléyìí ti kúrò lórí ebi ń pa mí.
Ó ti kúrò.
Ebi ń pa àwọn ọmọ mi, a lọ ń gba àwọn bisikíìtì ń ta, a ò rówó ilé sọ, ó ti kúrò bẹ́ẹ̀. Ó ti di pé ìjà personal láàárín àwọn tó gbéjà fún gbọ̀rọ̀ mi ti wá dé lẹ́rù báyìí. Wọ́n ti ń bẹ́ẹ̀ jàjà level now, wọ́n wá ń bẹ́ẹ̀ jàjà yẹn débi pé ṣé ẹgbẹ́ ẹṣu nìyàn, nítorí pé Alájà Lizzy lọ́mọ́ka, wọ́n fà fẹ́ lọ́ ẹ̀ lọ́mọ́ka, nítorí pé Alájà Lizzy kọ́lé, wọ́n fẹ́ kọ́lé fún wọn náà, nítorí pé Alájà Lizzy ń lo mọ́tò, Wọ́n fẹ́ ra mọ́tò fún wọn náà. Jọ, ṣerú mọ́tò tán rà fún ẹyẹn ní Lizzy ń lò?
Ìyẹn ni òye mi o.
Toró fẹ́, wọ́n fẹ́ gbé ẹ wípé òkè kò lè kí tiẹ̀. Ṣé wọn ó ti gbàgbé ọ̀rọ̀ àwọn bàbá wa? Wọ́n ní torogún yé èèyàn bá jù yé èèyàn lọ, màmá là á pè é.
Bẹ́ẹ̀ni sà.
Òun rèé o. Ṣẹ́rí n tó ń bí mi inú sọ̀rọ̀ ọmọ yẹn ni pé ó jójó yí pé kóun wá ba èèyàn jẹ́. Ó dẹ̀ la ojú ẹ lẹ̀. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, wọ́n dẹ̀ bá tiẹ̀ náà jẹ́ pátá. Bó ṣe wá débí, ó dàbí kéèyàn gbé Ghana Must Go àbí kéèyàn gbé tírélà débí, kéèyàn gbé lórí ìkànnì.
Bẹ́ẹ̀ni sà.
Nígbà tán máa fi release ẹ, ò nylon bag. Wọ́n wá sọ wọ́n bá tiẹ̀ jẹ́ pátápátá, ló fẹ́ associate rẹ̀ pẹ̀lú ẹ̀ ju àwọn tẹ́jọ́ ń purọ́ fúnra yín lọ. Ọkùnrin wo ló fẹ́ gbọ́ gbogbo eléyìí tó fẹ́ mú ẹ wálé? Bó bá tiẹ̀ mú ẹ wálé, tó bá jẹ́ pé kì í ṣe ẹni tó ń wo social media, amárẹ́ nìkan àbẹ́ni méjì báyìí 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 lọ́rọ̀ ẹ rí. Àbó mọ reason tí everybody ṣe máa ń forí ara ẹ̀ pamọ́ ń gbà míì ni. Ọmọ yìí kọ̀ kò gbọ́rọ̀, ó dẹ̀ la ojú ẹ̀ lẹ̀ níbi pé ó fẹ́ bà tèèyàn jẹ́. Wọ́n dẹ̀ bá tiẹ̀ náà jẹ́ pátá. Gbogbo ewu nìkan ni mo rí tó wá sórí media wípé ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, tí ò padà mú nǹkan kan lọ́lé.
Wàláì.
Mọ́kà ò rí lọ. Wọ́n tún bá ṣètò yìí pé òkè kóun náà tiẹ̀ lọ ìlú òyìnbó, kó lọ ṣiṣẹ́, kó lọ Canada, ó ṣe é ṣe. Wọ́n gba tíṣà fún, selfie ló yàtọ̀. Ojú wa ń bẹ̀ ló ṣe gbé kámẹ́rà, tíṣà wà wájú ẹ̀ ló mú kámẹ́rà ló ń ya fọ́tò. Upon that, 8 over 40 ló padà mú wálé.
Bẹ́ẹ̀ni o.
Lórí eré ọmọ yìí, ọmọ kọ́mọ sàríù yìí.
Wàláì.
So Canada náà ò tún bọ̀ sí.
Ìyẹn bọ́ sí i.
Ajójójó ní ẹ̀gbẹ́ kan lórí wáìnì ibi tó ń ta àròjù tó wá. Àwọn tó ń gba concert lọ́wọ́ ẹ̀, àwọn tó ti fẹ́ gba ṣòwò, tó fẹ́ gba ọjà lọ́wọ́ ẹ̀, wọ́n ròyìn pé bọ́bá ni wọ́n fẹ́ ra nǹkan, ó máa lọ pàdé one bus stop níbo ní ṣọ́ọ̀bù wa. Toró ń bá sọ ń sìn, ó sọ lánàá, ó lóun bóun tiẹ̀ ní nǹkan kan, òun ní freedom tòun yọ yọjú sí pàǹtí kó lọ declare rẹ̀. Tó bá mọ̀ pé freedom yẹn wọ́n rí, kódà nígbà tó máa fi ẹ́ sílẹ̀, wọ́n dìde pé freedom yẹn di ẹ lọ́wọ́. Go to Panti tomorrow morning, ṣé tí ìsínú flask, kó ra búrẹ́dì dání, kó dẹ̀ wọ aṣọ tó gba òtútù dáadáa, kó wá mú socks dání. Má wọ concert o, má dẹ̀ wulẹ̀ wọ pátá, torí gbogbo ẹ̀ náà máa gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá ti dé bus stop Alágbọ̀n, má ti wọlé, mú tíì ẹ̀ dáadáa, kó jẹ búrẹ́dì sí i, kó wá wọnú Alágbọ̀n, kó níwọ̀ ní Fọlá Tinubu, báyìí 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 lọ́rọ̀ ẹ̀, kí ìwọ náà wá mọ̀ bó ní freedom, bó ní kí ni òjò yọjú síbẹ̀.
Àbí?
Torí àti jù wọ́n ló bá débi nígbà tó darí dé ò jẹ́ nǹkan kan. Mr. Omiyo, thank you very much. God bless you. Bye bye for now, sir.
Ẹ ṣeun gan ni. Ah, tó bá ti ọba ti gbọ́ voice bàbá ọgbọ́n, kí ọ̀rá lọ sùn ni, kó ra máa dáwí, kó máa mumi sí yẹn. Wọ́n ní tó bá ti ń lọ sí Alágbọ̀n kò ní ìdòwú concert dání o. God bless you, bàbá ọgbọ́n. So much a very very intelligent man. Lẹ́gbàá, welcome on board. Má bínú, mi ṣó yìí tẹ̀ ṣe, mo wà níbi iṣẹ́ ńgbà yẹn ni, so mi ò lè fi bẹ́ẹ̀ concentrate, but mo gbọ́ later ṣàṣẹ gbọ́. Ẹ má bínú pé mi ráyè call wọlé, mo wà níbi iṣẹ́ ni. Wisdom, yeah, ẹ bá ń gbọ́ wisdom, àwọn ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ ìjìnlẹ̀, ọ̀rọ̀ tó jẹ́ téèyàn bá ti gbọ́ tán, kó kàn pàtẹ́wọ́, kó lọ sùn ní òun lọ̀rọ̀ tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yẹn. You see a lot of wisdom bẹ́ẹ̀. Ẹ máa mọ̀ pé yes, eléyìí ọ̀rọ̀ rẹ̀. So àwa ti lo irú 3 hours ti pé already. Ẹ má jẹ́ kí a fi.